Sùn táwọn rúmọlẹ̀ tí wọ́n á fọwọ́ rìn mí lábíyá, ṣé fẹ́ ṣe mí léṣe ni? Tó bá gbọ́, kò ṣe wé kò ṣe pé wọ́n ti bomi kẹ́míkà pọ̀, ó tún ti já sí.
Bàbá yìí, mò ń wá lọlé.
Tí ò sì kan.
Ẹ wo ìkẹtẹsẹ fọmọ mi, mi ò láìkẹ́ o. Ẹ dẹ̀ ní mo dẹ̀ ní ọmọ mi fẹ́ ṣe ọṣẹ bìsàbìsà. Ẹ lọ gbé kìnní káwọn òkú máa lè kò dáa náà bàbá, kò dáa, kò dáa, bẹ́ẹ̀ ṣe ṣe yóò dáa. Ẹ wá ẹ ìdí tó jẹ́ kí n wá kẹ́ máa gbọ́ o.
What?
Wọ́n ti jíwọ́ ẹnìkan wọ̀ mí, wọ́n pè ní Godfather. Wọ́n ní ewé wà lọ́wọ́ ẹ̀, egbò wà lọ́wọ́ ẹ̀. So ìdí ni kẹ́ máa sọ pé ibùdó gan ẹ̀tẹ̀ máa gbọ́, ó ti ń ṣiṣẹ́ fún ọmọ mi, ọmọ mi gétí. Àwọn client méjì ló ti sanwó fún ọmọ mi. So ẹ mọ́sẹ́ o. So òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yẹn, ó dàbọ̀.
Bàbá tẹ̀ lọ jàre. Ah, nígbà tí mo fún ẹ lágùnmu, mo ní kó ọmọ kókó wẹ̀ láago kan òru, ọlọ́bu ilá ilá aláṣẹ́kù, ó bù mọ́ kẹ́míkà.
You take care of yourself. Ah, bàbá wọ́n mú ibi ló wà.
Ibi mo wà jàre.
O sì kú ìnáwó ajá yìí. Èwo ló ṣe wà tí customer ẹ̀ tẹ́ ó bínú jáde lẹ́nu gate?
Jẹ́ kó máa bí lọ, ó fẹ́ lọ bínú larí mọ́lẹ́kùn lé ní.
Ìtókè ìyẹn tiẹ̀ kéré. Ìbò jẹ́ kí n sọ fún ẹ náà. Ọmọ mi tí ó ìmọ̀ pé ní inú rùn, inú òórùn tí ó lọ fún mi ní kinní kan, àṣẹ fúlàjì ló lọ lọ méédú. Ọmọ yẹn fẹ́ jẹ́ àgbẹ̀pá rẹ̀ bọ̀ hospital sáàdá padà sáyìn yẹn kéré. So abẹ́gbọ́, mo mú ròyìn ayọ̀ wá fún ẹni pé òní yìí, on the 13/7/2022, Òní Agbéniga Joshua ló ń ṣe birthday.
Ọ̀kadì. Joshua. Ọ̀kadì.
One so tún wá dé on 20/7/2022, òun tún ní Agbéniga Elizabeth, ìyẹn ẹ̀gbọ́n ẹ̀, ló tún ṣe birthday.
Ṣé o ti gbọ́? Ọmọ burúkú yẹn ni ò jẹ́ kí concentration sí kan tí mò ń ṣe.
What?
Wọ́n rí ẹ̀yìn àwọn méjèèjì, ẹ̀gbọ́n àtàbúrò, on the 13 July 2022 táwa yìí náà fẹ́ ṣe wẹ̀jẹ̀wẹ̀.
Ó ti wá dà báyẹn, ká má waste time. On behalf of bàbá àti màmá ẹ̀ torúkọ wọn jẹ́ Mr and Mrs Agbéniga Fẹ́mi, aka God's Father, òun ló sọ pé ní ká wish àwọn ọmọ àwọn ní.
Agbẹ́niga God
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Ó sọ long life and prosperity.
Ìtókè.
Ìgbà ọdún ọdún kan. Ó lágbára Elédùmarè, láṣẹ tọlọ́rọ̀ ọba, ẹ̀yin ọmọ ọlọ́jọ́ ìbí, ẹ̀ ní sẹ́nu kòtò.
Àmín, àmín, àmín.
Lágbára Elédùmarè, bàbá yín, ìyá yín kò ní fojú sunkún yín.
Àmín tù.
Ẹ̀ ní ṣubú lọ́jọ́ tí ò sẹ́rọ̀.
Àmín tìrì.
Sọ̀rọ̀ Ẹ̀yin.
Ẹ bàbá bọ́yẹ̀ mu. So o fẹ́ gbọ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà?
Ẹ̀yin.
Mo fọ́kọ̀ bu o. Mo dẹ̀ gbọ́ pé ilé tí wọn pe ló wà yìí náà, o pa customer ẹ̀ náà ló fi gbà á mọ́lẹ̀.
Mo sọ bẹ́ẹ̀.
Kó o tètè yí padà pẹ̀lú kó o lọ kọ́ iṣẹ́ lọ́dọ̀ àwọn èèyàn gidi bí àwọn God's powers, àwọn èèyàn gidi yẹn, if not.
Ọ̀rọ̀ burúkú tí bẹ́lẹ́rù ìyá rẹ̀ tọ́ lọ rèé kí ọrùn bẹ́ẹ̀.
Sọ̀rọ̀ bóyá ọlọ́run ló rẹ̀ ní.
Irú.